Ó dá wa sí, a wà láyé, a wà láàyè. Oríṣiríṣi àwọn nǹkan tá a máa ń ṣe awuyewuye, ìkùnsínú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nípa wọn kò ní jẹ́ nǹkan tí ó gba ọkàn wa, torí pé ẹlòmíín wà tó jẹ́ wípé onígbàgbọ́ náà ni o, ṣùgbọ́n wọ́n bàjẹ́ ìkùnsínú àti àwọn awuyewuye débi wípé kò sí nǹkan tí Ọlọ́run ṣe fún wọn, wọn ò ní fojú yẹn wò wípé oore Ọlọ́run mà lè lórí ayé mi. Nǹkan tí ó gba ọkàn wọn ni àwọn nǹkan tí wọn ò ní yẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tá à ń ṣe láti inú ìwé Lúùkù. Lónìí, a ó ka ìwé Lúùkù orí 12. A ó ka ẹsẹ̀ 15, ìyẹn ní ẹsẹ̀ 15. A ó sì ka ẹsẹ̀ 20 náà. Jésù sọ àwọn nǹkan kan níbẹ̀ tó ní í ṣe pẹ̀lú ibi tí ó yẹ ká fọkàn sí gẹ́gẹ́ bí onígbàgbọ́, tàbí ojú tó yẹ ká fi máa wo àwọn nǹkan kọ̀ọ̀kan. Ẹ jẹ́ á kà, ẹ jẹ́ á lọ sínú ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ 15 àti ẹsẹ̀ 20. Ó ní, ó sì wí fún wọn pé kíyèsára, kí ẹ sì máa ṣọ́ra nítorí ojú kòkòrò, nítorí ìgbésí ayé ènìyàn kì í dúró nípa ọ̀pọ̀ ohun tí ó ní. Ṣùgbọ́n Ọlọ́run wí fún un pé, ìwọ aṣiwèrè, lí òru yìí li a ó béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ. Ǹjẹ́ títa ní nǹkan wọn nì yóò wá ṣe tí ìwọ ti pèsè sílẹ̀? Hallelujah. Níbí báyìí, níbi tá a kà, Jésù Kristi sọ wípé ìgbésí ayé ènìyàn kò ní í ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó ní. Ẹsẹ̀ Bíbélì jẹ́ ẹsẹ̀ tó jẹ́ wípé ó tiẹ̀ ní í ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wa, pàápàá jùlọ ní àwùjọ wa. Ìdí ẹ̀ ni wípé a wá látàwùjọ tó jẹ́ wípé ojú táwọn èèyàn fi máa ń wò yàn ní ojú nǹkan téèyàn bá ní láyé yìí. Béèyàn bá ṣe ní dúkìá tó, béèyàn ṣe lówó tó, béèyàn ṣe lókìkí tó náà, àti àwọn téèyàn mọ̀. Tí wọ́n bá sọ pé ẹni yìí ènìyàn pàtàkì ni, nǹkan tí wọ́n ń sọ nìyẹn nípa irú ẹni tẹ́ni bẹ́ẹ̀ mọ̀, irú ẹni tó lè pè lórí fóònù ẹ̀ pé báyìí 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 ní ìsìn, tí wọ́n sì mọ̀ pé òun ló ń pè. Irú èèyàn bẹ́ẹ̀ ni a máa ń fojú wò gẹ́gẹ́ bí ẹni tó lókìkí. Ṣùgbọ́n Jésù ń sọ fún wa wípé ìgbésí ayé ènìyàn kò dúró lórí nǹkan tí ó ní. Ìyẹn ni pé ojú tó fi yẹ ká máa wo ara wa àkóńṣe nípa nǹkan tí a ní, nípa wípé bóyá àwọn nǹkan tí mo ti mẹ́nu bà yẹn. Jésù wá sọ nǹkan kan ní ẹsẹ̀ 20. Ó ní wípé ṣùgbọ́n Ọlọ́run wí fún un pé ìwọ aṣiwèrè, ní òru yìí li a ó béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ̀. Ìyẹn ni pé nǹkan tó yẹ kí ẹni tá à ń sọ yìí kó ṣe pàtàkì sí, kò ṣe pàtàkì sí. Kí ni nǹkan tó yẹ kó ṣe pàtàkì sí? Ó ní ẹ̀mí rẹ̀. Ó ní pé lónìí, lóru òní la ó béèrè ẹ̀mí rẹ̀ lọ́wọ́ rẹ̀. Ìyẹn ni pé ẹ̀mí wa ó ṣe pàtàkì ju nǹkan tí a ní tá a lè rò pé nǹkan ti ara, nǹkan ti ayé yìí lọ. Ibi tá à ń lọ òní wípé mo fẹ́ kí a rí wípé ìbùkún tó ṣe pàtàkì jù tọ́lọ́run fún wa, tí ó jẹ́ wípé ó ń farahàn ní gbogbo ìgbà, tí ò ní ṣe pẹ̀lú ohunkóhun tá a ní tàbí ohun tá a ò ní, ó ní ẹ̀mí wa. Ìyẹn ni pé a wà láàyè. Ṣé ẹ rò pé torí pé a wà láàyè, a sì rí ká má wà láàyè rí látìgbà tán ti bí wa. Nítorí náà ó máa ń jẹ́ nǹkan tó jẹ́ pé kì í wá sọ́kàn wa láti lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún un. Nítorí náà gẹ́gẹ́ bí ẹnìkan, nǹkan tí mò ń gbà wá níyànjú láti ṣe òní wípé ká rí wípé torí ipa a wà láyé, a wà láàyè, oore ọ̀fẹ́ Ọlọ́run ńlá ni tí a sì ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ní gbogbo ìgbà. Ṣé ẹ mọ̀ pé tá a bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a wà láyé, a wà láàyè, láì ṣe pé bóyá nǹkan kan tiẹ̀ ti ṣe wá, láì ṣe pé bóyá àrùn kan tàbí nǹkan mìíràn tàbí pé bóyá ìjàmbá kan ṣe wá, tó jẹ́ wípé a kàn mọ rírì oore Ọlọ́run pé ó dá wa sí, a wà láyé, a wà láàyè. Oríṣiríṣi àwọn nǹkan tá a máa ń ṣe awuyewuye, ìkùnsínú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nípa wọn kò ní jẹ́ nǹkan tí ó gba ọkàn wa, torí pé ẹlòmíín wà tó jẹ́ wípé onígbàgbọ́ náà ni o, ṣùgbọ́n wọ́n bàjẹ́ ìkùnsínú àti àwọn awuyewuye débi wípé kò sí nǹkan tí Ọlọ́run ṣe fún wọn, wọn ò ní fojú yẹn wò wípé oore Ọlọ́run mà lè lórí ayé mi. Nǹkan tí ó gba ọkàn wọn ni àwọn nǹkan tí wọn ò ní yẹn. Nítorí náà tí ẹ bá sọ fún wọn, irú àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n bá béèrè lọ́wọ́ wọn pé kí ni nǹkan tẹ́ ẹ ní, wọ́n lè má lè sọ wípé nǹkan báyìí báyìí láwọn ní. Wọ́n sì ní oríṣiríṣi nǹkan o, wọ́n lè má lè tọ́ka sí, ṣùgbọ́n tẹ́ bá béèrè lọ́wọ́ wọn pé kí ni nǹkan tí ẹ ò ní, wọ́n á ní, "À, ẹ gbàgà, ẹ máa jókòó, ẹ máa kọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Báyìí ni mi ò ní, eléyìí ni mi ò ní, àwọn ẹgbẹ́ mi lélẹ̀ mi ò ní, àwọn tájọ parí iléèwé wọn lélẹ̀ wọn ò ní, mi ò ní," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n lè fira wọn wé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n rò wípé bóyá wọ́n ń ṣe dáadáa ju àwọn lọ. Nípa bẹ́ẹ̀, ojú tí wọ́n fi máa wo ayé wọn nìyẹn wípé àwọn jẹ́ ẹni tó jẹ́ wípé bóyá kò tíì nígbéga, kò tíì soríire tó àwọn yòókù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó sì jẹ́ wípé ìgbéga wà nínú ayé wọn o, oore ọ̀fẹ́ Ọlọ́run ń farahàn o, àánú Ọlọ́run ń farahàn nínú ayé wọn o, ṣùgbọ́n wọ́n á fojú fo gbogbo yẹn. Nǹkan tí ó wà lọ́kàn wọn sáà ní nǹkan tí wọn ò ní, nǹkan tí wọn ò ní. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé bẹ́ẹ̀ yẹn sì lè mọ̀ wípé èèyàn jẹ́ aláìmoore fún Ọlọ́run ni wípé tó bá jẹ́ wípé nǹkan tẹ́ ẹ ní nígbà tẹ́ ẹ pàdánù rẹ̀ lẹ tó mọ rírì rẹ̀, lẹ tó mọ̀ wípé àánú Ọlọ́run, àṣé àánú Ọlọ́run ni, àṣé oore ọ̀fẹ́ Ọlọ́run ni, ní nǹkan yẹn ni mo fi ní nǹkan yẹn. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni tìyín rí, a jẹ́ wípé ẹ jẹ́ ẹni tó jẹ́ pé kì í sábà mọ rírì oore Ọlọ́run tàbí mọ rírì àánú rẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé ọ̀kan nínú oore Ọlọ́run tó ṣe pàtàkì jù, òun náà ni wípé ó jẹ́ ká wà láyé, ká wà láàyè. Nǹkan tí Jésù Kristi ń sọ ń bí báyìí, ìdí ẹ̀ tó fi pe ẹni yẹn ní aṣiwèrè, òun ni wípé ẹni yẹn ò rí wípé bóun ṣe wà láyé gan, oore ọ̀fẹ́ Ọlọ́run ni fóun. Nǹkan tó ṣe pàtàkì fún òun ni èyí tó ní. Ẹ wo nǹkan tẹ́ni yẹn sọ, ó ní pé ẹ wo nǹkan tí Jésù Kristi sọ. Jésù ní pé kíyèsí, ẹ máa ṣọ́ra nítorí ojú kòkòrò, nítorí ìgbésí ayé ènìyàn kò dúró nípa ọ̀pọ̀ ohun tí ó ní. Nǹkan tẹ́ni yẹn ń wò ni pé nǹkan tó ní, nǹkan tó ní, òun lòun ti ṣe báyìí, òun lòun ti ṣe báyìí, ṣùgbọ́n kò mọ̀ wípé èyí tó ṣe pàtàkì jù, òun náà ni oore ọ̀fẹ́ Ọlọ́run, èyí tó ń farahàn nípa wípé ó jẹ́ ká wà láyé, wà láàyè. Ṣé ẹ mọ̀ wípé láti lè jẹ́ kéèyàn wà láyé, oríṣiríṣi àwọn nǹkan nínú àgọ́ ara ènìyàn ni ó gbọ́dọ̀ wà nípò tó yẹ kí wọ́n wà, ló sì gbọ́dọ̀ máa ṣe àwọn iṣẹ́ tó yẹ kó máa ṣe. A sì mọ̀ nípa wọn, kò ń ṣàwa ni à ń sọ pé ẹ̀jẹ̀ ara bó báyìí ló sì gbọ́dọ̀ máa ṣiṣẹ́ o, iṣan ara báyìí ló sì gbọ́dọ̀ máa ṣiṣẹ́. Rárá, Ọlọ́run ló ń jẹ́ kí gbogbo ẹ̀ ṣiṣẹ́ ní ọ̀nà tó fi yẹ kó máa ṣiṣẹ́. Nítorí náà, irú ẹni tó ń ṣe bẹ́ẹ̀ fún wa, tó fún wa láǹfààní yẹn láti wà láyé, wà láàyè, ẹ rí i pé ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní gbogbo ìgbà. Ó ní pé ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó jẹ́ èso ète wa. Ṣé mọ̀ pé téèyàn bá gbin nǹkan síbì kan, èèyàn ń retí àti ká nǹkan tó gbìn yẹn, àbí èèyàn ń retí àti ká èso? Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni oore tọ́lọ́run ṣe fún wa wípé ó ń jẹ́ ká wà láyé, wà láàyè, ó dàbí irúgbìn ni. Ọlọ́run ń retí èso. Kí ni èso yẹn? Òun ni ọpẹ́. Òun ni ọpẹ́ láti máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Tá a bá tiẹ̀ wọnú ayé wa, tá a rí nǹkan míì tó yẹ ká dúpẹ́ nípa rẹ̀, a nílò láti dúpẹ́ nípa yẹn. Ẹ wo nǹkan tí Jacob sọ. Ẹ jẹ́ ká ìwé Jacob orí 4, ìwé Jacob orí 4 ẹsẹ̀ 14. Ó ní pé nígbà tí ẹ̀yin kò mọ ohun tí yóò hù lọ́la, kí ni ẹ̀mí yín? Ìkùukù sáà ni yín tí ó hàn nígbà díẹ̀, lẹ́yìn náà á sì túká lọ. Ṣé rí báyẹn? Ó ní pé ìkùukù ni ẹ̀mí yín. Ó ní pé yóò hàn fúngbà kan, nígbà tó bá yá á tún ṣe kí ni o, á tún lọ. Ó ní nítorí náà gbogbo ìgbà ká máa sọ wípé tá a bá fẹ́ ṣe nǹkan báyìí lọ́la, á sọ wípé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run màá ṣe bẹ́ẹ̀, torí pé ẹ̀mí wa kì í sọwọ́ ara wa ló wà. Ẹ já wo ìwé Tẹsalóníkà kìíní, Tẹsalóníkà kìíní orí 5, Tẹsalóníkà kìíní orí 5, ká wo ẹsẹ̀ 18, ìyẹn ní ẹsẹ̀ 18. Ó ní pé ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo, nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run nínú Kristi Jésù fún yín. Kí ni nǹkan tó sọ wípé ká máa ṣe? Ká máa dúpẹ́. Kí wá ló pe ọpẹ́ yẹn? Ó ní ìfẹ́ Ọlọ́run. Ìyẹn ni pé tí n bá fẹ́ dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run, tí mo rí pé mo fẹ́ máa ṣèfẹ́ Ọlọ́run nínú gbogbo ìgbà, ọ̀kan nínú àwọn ọ̀nà tó fi lè dá mi lójú pé Mò ń ṣe ìfẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà ni pé mò ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Nítorí náà, irú ìwà tó yẹ kó nígbàgbọ́ ní, ara ìwà tó yẹ kó nígbàgbọ́ ní, ó ní ìtẹ́lọ́rùn. Nǹkan tó máa ń fà á tí ò kì í jẹ́ kẹ́lòmíì ò rí rírì Ọlọ́run, tí ò kì í jẹ́ kẹ́lòmíì ò wo rírì oore Ọlọ́run nínú ayé ẹ̀, tí ò kì í fojú wo ara ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run yọ́nú sí, gẹ́gẹ́ bí ẹni tó ní rí àánú Ọlọ́run gbà, ó ní wípé àwọn kì í sábà nítẹ̀lọ́rùn. Wọ́n máa ń fi ara wọn wé ẹlòmíì. Ìtẹ́lọ́rùn sì ṣe pàtàkì. Ẹ jẹ́ wo ẹsẹ̀ Bíbélì. Ẹ jẹ́ wo ìwé Fílípì orí 4, ìwé Fílípì orí 4, Fílípì orí 4, ẹsẹ̀ 11, ìyẹn ní ẹsẹ̀ 11. Ó ní pé kì í ṣe pé èmi ti ń sọ nítorí àìní, nítorí pé ipòkípò tí mo bá wà, mo ti kọ́ láti ní ìtẹ́lọ́rùn nínú rẹ̀. Ó ní ipòkípò tí mo bá wà, mo ti kọ́ láti ní ìtẹ́lọ́rùn nínú rẹ̀. Ìtẹ́lọ́rùn ò túmọ̀ sí wípé kí a má gbèrò láti ní tẹ̀síwájú, tàbí ká má ní ìtara tàbí gbèrò láti ní ìgbéga lórí òwò wa, lórí iṣẹ́ wa, lórí gbogbo àwọn nǹkan tá à ń ṣe. Kì í ṣe ìtumọ̀ ìtẹ́lọ́rùn nìyẹn. Ìtẹ́lọ́rùn túmọ̀ sí wípé a máa ṣe àníyàn, máa ṣe awuyewuye, máa ṣe ìkùnsínú nípa wípé báwo ni tèmi ṣe wá rí báyìí, níwọ̀n ìgbà tó jẹ́ wípé à ń fojú fo oore Ọlọ́run, tá à ń fojú fò ó ní oríṣiríṣi àwọn ọ̀nà tọ́lọ́run fi ń fi oore rẹ̀ hàn wá. Ní ọ̀la lágbára Ọlọ́run, á sọ yàtọ̀ láàárín wípé kéèyàn máa ṣàníyàn àti kéèyàn máa ṣe iṣẹ́ kó sì fara ṣiṣẹ́, kó jẹ́ àṣìṣe tó jẹ́ wípé kò ṣọ̀lẹ, gẹ́gẹ́ bí Bíbélì ṣe kọ́ wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.